කලබලයක් තියෙනවා වගේ ඉස්සරහම.
Ah, okay, okay.
500. 500. අන්න නව දෙන්න සල්ලි මෙයාට යන්න. නව දෙන්න මෙයාට පහක් අරන්. Separate 5 5.
Àǹtí àgbẹ̀ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ bá mi wá iná àtẹ. Èló ni that was the country yẹn? Èló ni, èló ni? Ah, 2,500.
2,500.
Èló ni last, èló ni last?
Yóò àgbà tẹ̀yà.
Ó yá màá tó lọ́dọ̀ ẹni tó fẹ́ mú sẹ́ni. Ṣé lónìí ló jẹ wọ́n? Kí ló rà? Àti wàá fún wọn tẹ́lẹ̀.
Wèrè lọ́mọ. Ó kí ni sí ní tó yí ọ? Kí ni sí tó yí ọ? Ó sàmọ́ sí wèrè náà ni. Wọ́n funfun.
Ah, Tòfíkì yìí ń bọ̀ wá welcome rẹ. A bá pẹ́ wáyà ní ìsàgbákò dé ni. Ọlẹ́ lọ́rọ̀ dùn ọ́.
Yìí mọ̀ wọn ní ojú wa.
Tòfíkì bá ti wá pè ọmọ àwọn torí pé.
Dani Alves made it two late on to ensure the four-time winners have a healthy advantage ahead of the
Nígbà tí ò tí ì rí wọn, nígbà tí ò ní sọ́kọ́ ní báyà ẹ̀ tó ṣọ́ọ̀bù nísìnyí.
150 wá.
Okay, pa.
Come, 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 come.
Kí wọ́n ní bàbá tó bí wọn, kí wọ́n mọ̀ wá jẹ́ káwọn ọmọ ẹ̀.
How much? Huh? 20.
Kéèyàn ò ti lé.
දෙන්නම ඉස්කෝලේ යන්නේ නැතුව වගේ කරන්නේ.